Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́, orúkọ yín sà?
Orúkọ mi ni Olúwadámiláre.
Olúwadámiláre láti?
Láti Ìbàdàn.
Láti Ìbàdàn. Sí kí ló ṣẹlẹ̀ tá a rí lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ?
Ah, ọ̀rọ̀ tó lágbára díẹ̀ ni.
Ẹ jẹ́ a gbọ́.
Ó ṣẹlẹ̀ láti bí ọdún bíi 10 sí sister mi kan tó wà ní Èkìtì ní Ẹ̀fọ̀n Aláyè. Ní ọdún 10 yẹn, mo gbọ́ pé wọ́n ní ó bímọ ṣaláìsí. Ẹni tó jẹ́ àkọ́bí wa ní obìnrin, a jọ lọ síbẹ̀. Before kó tó dìgbà yẹn, a ti gbọ́ àwọn nǹkan kan bí ẹni pé bí kéèyàn máa hùwà ipá fún yàn nígbà yẹn lọ́hùn tá fi lọ. So ìgbà tá a dẹ̀ lọ ńgbà yẹn tó bímọ ṣaláìsí yẹn, èmi make up mind mi pé n tó bí irú nǹkan yẹn ni pé nítorí pé kò mọ family ẹ̀ kankan ló jẹ́ kó máa hùwà bẹ́ẹ̀. Ó ti ṣàwọn oríṣiríṣi tó pọ̀ bíi ó gba owó lọ́wọ́ wọn àti wà yẹn dúró fún gba loan. A rí witness nígbà yẹn, owó yẹn wà nínú owó tó fi kọ́ bóyá church àbí nǹkan kan, ó ra mọ́tò náà nínú ẹ̀. So lẹ́yìn ìgbà yẹn, èmi make up mind mi pé ọ̀rọ̀ yìí kò yẹ ká fi ṣe ọ̀rọ̀ ẹbí, kí n gbé ìgbésẹ̀ lórí ẹ̀. But sister mi ní kí n má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, pé ká kọ́ bá sọ̀rọ̀ náà. A dẹ̀ bá sọ̀rọ̀, ó dẹ̀ ló máa wá mọ àwọn family. Lẹ́yìn ìgbà yẹn, la tún wá gbọ́ pé wọ́n ní ó tún lóyún ẹlẹ́ẹ̀kejì, ó bímọ. Èmi dẹ̀ wò pé kò sí wàhálà, ọ̀rọ̀ tí ó bá ti kò tí kàn wá nìyẹn. But tó jẹ́ kí ó tó gbé mi wá gangan láti last year lọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀. Ọjọ́ yẹn mo kọ̀ pé ní mo pa àǹtí mi pé, "À, sister o, ẹ kú ọjọ́ mẹ́ta o." But lẹ́yìn ìgbà yẹn, tá bá pè, ọkọ ẹ̀ ló máa gbé fún un. Mo fẹ́ bá lágbájá sọ̀rọ̀, á ní tẹ́ bá fẹ́ sọ fún ẹ sọ, òun máa sọ fún un. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Èmi tiẹ̀ make mind pé mi ò ní pé ẹnì kankan mọ́. But ọjọ́ yẹn ọkàn mi kọ̀ lọ sọ́dọ̀ wọn ní bá dẹ̀ pé, "Àǹtí o, ẹ kú ọjọ́ mẹ́ta o. Báwo ni ṣàlàáfíà lẹ wà?" Ó lóun wà okay o, ara òun ò yá. Kí ló ṣe yín? Ó ní kí tó di pé ó jẹ́wọ́ fún mi gan, mo fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wá wọn lẹ́nu wò ni. Wọ́n ní wọ́n láwọn ní cancer. Cancer. Báwa ni kí wá ìgbésẹ̀ wo lẹ ti gbé lórí ẹ̀? Wọ́n ní àwọn máa ṣe operation ni. Ẹ máa ṣe operation. Cancer 50-50 ni operation pẹ̀lú ìwọ̀nba ọgbọ́n orí tí èmi náà gbọ́ nípa ẹ̀ pé but wọ́n lè àwọn àgbo tán lè lò tí ó máa jẹ́ kó lọ pó wà. Ṣé máa ní kọ́kọ́ yín mú yín wá sí Ìbàdàn lọ́dọ̀ tèmi kí a tọ́jú yín? Wọ́n ló ti dà, pé àwọn máa sọ fún un. Bá ṣe sọ̀rọ̀ tán jọ yẹn, mo pe àǹtí wa tó jẹ́ àkọ́bí wa l'Ékòó. Àǹtí mi o, lágbájá sọ pé nǹkan báyìí ń ṣe òun tó sọ fún yín o. Wọ́n ní kò sọ nǹkan kan. Òun lẹ ti gbọ́ yẹn o. Ọ̀rọ̀ yẹn la fà gbogbo last year. Tọkọ ẹ̀ ní òun ò lè, òun máa mú wá. Ó dẹ̀ mú wá. Ìgbà tó mo tún máa gbọ́rọ̀ lẹ́yìn lẹ́nu àǹtí mi tó jẹ́ àkọ́bí wa ni pé wọ́n ló sọ pé kí èmi máa bọ̀ ní pé ṣebí Ìbàdàn lèmi wà, mo níyẹn pé òun á fi rán mọ́tò láti Èkìtì ká wá pàdé ẹ̀ ní Ìwó Road pé ká máa mú lọ ká wá tọ́jú ẹ̀. Mo ní ṣé bọ́ ṣe ń ṣe nǹkan nìyẹn ṣá. Ó dáa, kò sí wàhálà. Àǹtí mi, tó bá yẹ bóyá fẹ́ ṣe náà nìyẹn, kò sí wàhálà. Ẹ jẹ́ kí ó mú wá, a máa wá gbà. Ìgbésẹ̀ tó bá yẹ kí n gbé, èmi á gbé. Ọ̀rọ̀ yẹn la fà títí gbogbo last year yẹn. Tọ́rọ̀ yẹn ò ní ojú kò nídìí. Lèmi fi make up mind mi pé kò sí wàhálà. Mo ṣáà kúrò lórí ẹ̀. Ìgbà tó di ọdún yìí, lórí àǹtí mi pè mí l'Ékòó, torí èmi pè wọ́n nígbà yẹn pé èmi ò ní pè wọ́n mọ́. Pé báwo máa ṣe máa fẹ́ bẹ́gbọ́n mi sọ̀rọ̀ tó jẹ́ pé ọkọ ẹ̀ ló máa máa gbé call ẹ̀ all the time. So èmi ò ní pè mọ́ o. Bá àǹtí mi ṣe pè mí nìyẹn pé ọkọ ẹ̀ tún pè wọ́n pé wọ́n ní cancer tó ń ṣe nígbà yẹn pé cancer kọ́ ló tún ṣe. Kí wá ló ṣe?
Wọ́n ní mi ì gbọ́ kéde rí, wọ́n ní cancer ojú ara, cancer, sorry, fibroid ni.
Wọ́n kọ́ sọ
wọ́n kọ́ sọ pé ó ṣe tẹ́lẹ̀ pé kò tún ṣe fibroid mọ́ o, pé cancer ni ó tún ṣe, pé cancer ojú ara, pé ẹ̀jẹ̀ ń ya ní ara ẹ̀. Eléyìí ní agbára o. Kí wàá nìkan tí ẹ fẹ́ ká ṣe? Wọ́n ní àwọn ti bọ́kọ ẹ̀ sọ̀rọ̀, pé ọkọ ẹ̀ ní pé òun ti náwó, pé ká family ká jọ ká mọ bí a ṣe máa dá owó fún òun láti máa fi tọ́jú ẹ̀gbọ́n mi lọ́mọ. Ní ta ló fún lọ́mọ? Ó gbé obìnrin sílé fún odidi ọdún bíi 5, ó lé lọ́dún ọdún 10, sorry, over 10 years. O ò mọ family ẹ̀ kankan tó o lè tó o mọ̀ pé ẹ tí mo ta rẹ̀ mọ ọmọ èrè.
Kò mọ ẹbí kankan.
Kò mọ ẹbí kankan rárá. Di mo yín bá yín sọ̀rọ̀ ẹ̀, kò lè tọ́ka sí ẹnìkan báyìí.
Ẹ̀yin gan ò sì dá mọ̀.
Mo rí ní after 10 years ní ẹ̀kan tí àǹtí wa bímọ ṣaláìsí nígbà yẹn.
Àwọn ẹbí yín náà ò dá mọ̀.
Kò sẹ́bí wa tó dá wọn. Even ẹ tó kù fún wa ní bàbá wa níbi tí mo wà yìí.
Tí Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́ o. Ah, bó la ṣe ń lo ayé báyìí ná, tí yóò dàkejì tá à ń sọ ohun ẹ̀yin gan tẹ́ ẹ fi tí ọmọ yín wà níbì kan fún odidi ọdún 10 tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ sì gbégbèsè lórí ẹ̀.
Agbègbèsẹ̀ lórí ẹ̀ nígbà tí
Tí ọ tó bá fi ọ̀tá ọmọ yín ṣe nǹkan kan tó lọ ńkọ́, níbo lẹ́ wá sí?
Òun náà nípa wa gbégbèsè lórí ẹ̀ ní ọdún bíi 10 ta ló ń gbà yẹn lọ́hùn. Nígbà tá lọ́hùn gbà yẹn, mi dúró dúró pé mo máa mú ẹ̀gbọ́n mi kúrò níbẹ̀, ṣùgbọ́n tó jẹ́ bí àkọ́bí wa, wọ́n bá mi sọ̀rọ̀ pé ká sì kọ́kọ́ ní sùúrù náà, pé bóyá a ṣe ń tó yẹ kó ṣe lásìkò ńgbà yẹn. Ṣe understand?
Kí ló wá ṣẹlẹ̀ sáǹtì yín lọ́wọ́lọ́wọ́ báyìí?
Lọ́wọ́lọ́wọ́ tó wà báyìí, kò jẹ́ èrò ayé, kò jẹ́ èrò ọ̀run.
Níbo ló wà?
Ó sì wà lọ́dọ̀ ẹ̀ lẹ́kìtì.
Ọ̀dọ̀ ẹ̀ náà ló sì wà?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò wá tọ́jú ẹ̀ ni?
Kò ẹ́, àwọn ò mọ̀ bóyá ó tọ́jú ẹ̀, nítorí pé àwọn ò fún lọ́mọ, àmọ́ bóyá ó ń tọ́jú ẹ̀.
Ẹ sì wá àǹtí yín lọ.
Condition tí ó wà ń sìn, àǹtí wa lọ síbẹ̀ ní last 2 weeks. Nítorí tó jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó dé Oríyọmí gangan nìyẹn, kó yẹ pé action yẹn kó ṣẹlẹ̀. Àǹtí wa lọ síbẹ̀ ní last 2 weeks. Ọ̀dọ̀ mi náà gbà lọ láti Ìbàdàn. So gbà tí wọ́n dé ọ̀hún, mo ní kí wọ́n lọ yọjú sí wọn pé kí wọ́n wo àlàáfíà wọn. Gbà tán débẹ̀, wọ́n ní pé ẹ̀jẹ̀ yẹn sì ń ṣe ní ara ẹ̀ àti omi díẹ̀díẹ̀. Kí wá ní ìgbésẹ̀ tí ọkọ ẹ̀ gbé ńgbà tí ẹ débẹ̀? Ó ló sọ pé àwọn lọ sí hospital, àwọn ṣe operation. Mo ní result kí ni wọ́n sọ gan pé ó ń ṣe? Result test tí wọ́n ṣe, ṣé wọ́n fi hàn yín? Wọ́n ní rárá. Ah, ó dẹ̀ nípa àwọn ti gbé lọ́sọ̀rọ̀, àwọn ti ṣe operation, kó tó máa run test, wọ́n á fún yín ní result pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Ó ní wọ́n ní kò fi hàn kan pé káàdì tí wọ́n mú lọ sí hospital nígbà yẹn nípò òun ni wọ́n kò fi hàn wọ́n. Kódà kò sí wàhálà. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí, kí wàá nìkan tẹ́ fẹ́ ká ṣe? Wọ́n ní òun náà ló jẹ́ káwọn pè mí. Kódà ẹ jẹ́ kí ó wá ká tiẹ̀ rí kó gbé wá. Bọ̀ dídúró tí àǹtí mi lọ nígbà yẹn ní last week yẹn, ó ti dúró ń dúró pé òun ti lọ gbalé fún ẹ̀gbọ́n tiwa yẹn Níta.
níta.
Ní pé then ó ti dúró dúró pé lílọ tá àǹtí mi lọ yẹn, kí wọ́n mú kọ́ máa mú àǹtí mi bọ̀. Ọmọ kan tó bí fún wọn, ó fẹ́ gbà lọ́wọ́ wọn sílẹ̀. Ìtí wọ́n gbé wá fẹ́ fún, tí wọ́n gbé wá fẹ́ sọ́dọ̀ ẹ̀, ìyẹn ló fẹ́ yọ̀ǹda fún àǹtí mi pé káǹtí mi máa gbé bọ̀ wá fún family, kí family wa máa tọ́jú ọmọ wọn. Wọ́n á ní ṣé bí wọ́n ṣe ń ṣe nǹkan nìyẹn ṣá, nígbà tó àmọ́ kókó nǹkan tó ń ṣe now, ó tiẹ̀ tún wá ní ìtara pé ẹni tó bímọ fún ẹ tó tẹjọ́ wà ó dáàbò lẹ́ ń gbé lọ, kò fẹ́ mọ̀. So ìgbà tó ti pé kò jérò ayé mọ́, kò jérò ọ̀run mọ́, nísìnyí báyìí ló ṣe mọ̀ pé kò pa àwọn family ẹ̀ kí wọ́n wá gbé. Ẹni tí mo dẹ̀ ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí, ó jẹ́ ẹni tó jẹ́ pé mi mọ̀, pásítọ̀ ló pe rẹ̀. Èmi àti ẹ̀ ti jọ ní àwọn ọ̀rọ̀ ní last year yẹn, tó jẹ́ pé mo wá bí léèrè pé ká ní ìkan nínú ọmọ ìjọ ẹ ló ṣe irú nǹkan yìí tó ń wá kó ẹjọ́ wá bá yín, ẹjọ́ wo lẹ máa dá? Àṣìránṣẹ́ Ọlọ́run kò ní human feelings, ó dẹ̀ wà aggressive gan.
So torí ó ń sọ fún mi, ó ka nǹkan tó ṣe, ó rí, ó rò bí ẹni pé nǹkan tó normal.
Àǹtí yín sì wà ní Èkìtì báyìí?
Ó wà lẹ́kìtì báyìí.
Pẹ̀lú ọmọ kan tó bí sọ́dọ̀ rẹ̀.
Tó bí sọ́dọ̀ ẹ̀.
Ó sì gbọ́ ọmọ kan náà dání, ó jẹ́ méjì. Wọ́n sì ti wà lórí àìsàn Láti ọdún kan sẹ́yìn.
láti last year.
Wọ́n wà lórí kòbá olé.
Bẹ́ẹ̀ni.
Wọn jẹ́ ara ayé, wọn jẹ́rú ọ̀run mọ́.
Torí voice note tó ṣe sí mi gan last tàbí of conversation wa, mo lè play ẹ̀, torí ó ń sọ pé kó má jẹ́ kóun kú.
Ìyẹn àǹtí yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ló wáyé tẹ́ ẹ̀ lè mú wọn sọ́dọ̀ kẹ́ ẹ tọ́jú wọn náà?
Ihun tí kò jẹ́ kí á lè mú wọn sọ́dọ̀ ni pé ọ̀rọ̀ ẹ̀ kálẹ̀ tó jẹ́ pé ó wà pẹ̀lú wa tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìyẹn àǹtí yín yẹn.
Ìyẹn àǹtí wa, á rọrùn, ṣùgbọ́n tí èmi rò bí ọgbọ́n ọmọdé ti tèmi ni pé Ọlọ́run má jẹ́ kéèyàn rí wàhálà. Tí a bá ní pé bí condition ṣe rí, a lọ mú un sọ́dọ̀, tí ó jẹ́ pé kò sí ìgbésẹ̀ kankan tá a gbé lórí ẹ̀, tí nǹkan tá a rò tó bá bàtà ń rò jẹ́ ẹnì á tún padà tún jèrè ọ̀rọ̀ lára wa.
Ẹ níbi tó wá wà ní ìsìn, tó yẹ pé ọkùnrin yẹn ti fẹ́, ó ti lọ gbalé fún un, tó bá padà gbé kúrò nílé tiẹ̀, tó lọ gbé sí ilé tó gbà fún un tí ò yà sí mọ́.
Nítorí ẹ̀ náà ni.
Tí nǹkan bá wá ṣẹlẹ̀ sí ńkọ́, kí ni ó jèrè tiyín?
Nítorí ẹ̀ náà ni, nítorí ẹ̀ pé torí pé ọ̀rọ̀ yẹn ó sún sí ní lẹ́nu, ó buyọ̀ sí òun náà làwọn náà ṣe pé ká fi tó àwọn tí wọ́n tún ní ìmọ̀ jù wá lọ.
Kí ló kọ ọkùnrin o?
Mo ń bọ̀ sọ̀rọ̀.
Torí n tó dáa jù.
Orúkọ ẹ̀ ní Adébánjí, Adébánjí Ọládèjì.
Adébánjí Ọládèjì.
Wọ́n dẹ̀ ti pè é, a ti pè é ní gbogbo ìgbà tó jẹ́ pé kò tiẹ̀ rẹ̀, even ìwà tó ń wù gan, ó wù sí iléeṣẹ́ yìí náà nígbà tí mo wá ní last week.
Nígbà wọ́n pè é.
Tí wọ́n pè é.
Ṣe rí tábà tiẹ̀ bẹ́ẹ̀ tí a bá sọ pé Mr. Banji kò ṣe dáadáa àbí nǹkan kan, ẹ jẹ́ ká gbégbèsè. Kò lè gba ọmọ ẹrù, kò lè gba ọmọ kankan lẹ̀. Ọmọ ọdún mélòó ni ọmọ tó bí fún wọn?
Ọmọ tó bí fún sìn ọdún 3 bọ̀.
Ẹ̀hẹ́n, kò lè gba ọmọ kankan lẹ̀ lọ́dọ̀ òun, lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n tó dáa jù ni pé kẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ mú ẹ̀gbọ́n yẹn sọ́dọ̀, kẹ́ ẹ mú wọn kúrò níbi tó wà ná, kẹ́ ẹ wá ṣètọ́jú wọn ibi tó wà ń, ibi tó wà ń, ibi tó wà ń. Ọlọ́mọ yẹ kí n tí ẹ rò kó ba ń tẹ́ ẹ rò jẹ́ o, torí tó bá padà yá tó mọ̀ pé ẹ̀yin ò dá a mọ̀, kò mẹ́bí yín kankan, tó bá lọ jù wọ́n sínú yàrá kan tó lọ, yóò ní ò lẹ́bí náà ni. Ẹ̀yin lẹ́sìn ní tó bá yẹ pé òun nífẹ̀ẹ́ rẹ̀, tó yẹ pé pẹ̀lú ọmọ tó bí fún yẹn, ó nífẹ̀ẹ́ rẹ̀ bí iṣan ọrùn, bí eegun ara rẹ̀, tó nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ara rẹ̀, yóò ti pe ẹbí rẹ̀, ẹ jọ máa sọ̀rọ̀, ẹ jọ máa mọ bó ṣe ń gbégbèsè lórí ẹ̀. Àbúrò yín gan ó sọ fún yín pé ọkọ òun yìí o, ó ń gbìyànjú o, ẹ má wàá mú mi o. Ṣùgbọ́n tá àǹtí yín ti ń sọ fún yín pé ẹ má jẹ́ òun ó kú yẹn o, ẹ ti mọ̀ pé ó ti yín nù nù. Bóun bá wá kọ̀, àǹtí yín ló ṣe ra rẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun ló ṣe ra ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun ló fi ra ẹ̀ sọ̀kò tí ò jẹ́ kí wọ́n mọ válù òun. Òun ni ò jẹ́ kí ọkùnrin yẹn mọ̀ pé ẹbí gidi lẹ bí òun. Ẹ̀yin ò wá ní wo ẹ̀ ní wo ìṣe wọn, torí tẹ bá ní kẹ́ ẹ wò ṣe wọn, ntí Ọlọ́run jẹ́ kí n tí àrò kó bá ń tà ń rò jẹ́ o. Ọkùnrin eléyìí tẹ́ ẹ̀ mọ ìran kankan rẹ̀, tẹ́ ẹ̀ mọ ibi tẹ́ ẹ̀ mọ nǹkan kan mọ́, ó bá dọ̀la gan, ó lè sákò nulẹ̀ òun kó fa àǹtí yín lẹ̀ kó lọ bòmíì. Níbo lẹ́ wá sí?
Torí ó tiẹ̀ ń sọ fún wa gan pé òun rẹ́dì kan, òun pé òun wẹ́ kí wọ́n wá fọlọ́pàá gbé òun kóun tó lè yọjú síbí.
Ṣé èèyàn wá nù? Ṣé èèyàn wá nù? Èmi ó rọ ẹbí yín o, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ pàdánù àǹtí wọn o.
Àmín.
Ẹ lọ rèé gbé e, àǹtí yín tó ti mọ bẹ́ẹ̀ ń, ẹ lọ.
Tó bá jẹ́ pé àti lọ́bẹ̀ nìkan ní bà yín lẹ́rù, kódà tẹ́ fẹ́ lọ gbé, wọ́n lè nígbà bá ti dé, òun gan ti ó kú filẹ̀ fún yín kẹ́ wá gbé náà ni, kò bá yín lágídí. Ó ti ní ẹ wá gbé, ẹ lọ gbé o, fọlọ́n bá bẹ̀ yín o, ẹ tètè lọ gbé. Bẹ́ẹ̀ bá ti gbé tán, tẹ́ ẹ tọ́jú ẹ̀ tán, kẹ́ wá sit àǹtí yín down, kẹ́ ẹ jó mọ ohun tí ó ṣe. Ṣùgbọ́n lásìkò tẹ tán wà yìí, àfi kẹ́ ẹ̀yin lẹ́lẹ́ làwọn kò mí tọ́ wà wọn. Ọkùnrin eléyìí, ní tí ó ṣe ló ti ń ṣe òun. That will be the best thing. Ẹ ti gbọ́?
Ọ̀rọ̀ yín yé mi.
That will be the best thing tẹ́ ẹ lè ṣe fáǹtì yín. Oore tẹ́ ẹ lè ṣe fún nísìnyí, òun ni kẹ́ ẹ lọ rèé gbé tòun tọmọ rẹ̀. Kò lè gbọmọ ọdún 3 lẹ̀, tòun tọmọ ẹ̀ ní ẹ lọ gbé, kẹ́ ẹ tọ́jú ẹ̀. Tẹ́ bá tọ́jú ẹ̀ tán, ẹ̀ tó bá sọ pé àwọn tó fẹ́ padà lọ gbà náà lẹ́sìn mọ̀ pé yes, bóyá jẹ̀ mí ní ràn lára, kì í ṣẹ̀jẹ̀ yín.
Ṣé wàá rí olóòtú, ẹ má bínú. Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yìí wà, ó ti kọjá bí a ṣe ń rò.
a ṣe ń wò
Ṣe rí n tí kò bá dùn mọ́ mi nínú gan, torí a níyà ní bàbá mọ́. Àwa mẹ́rin nìyá wa bí, gbogbo wa dẹ̀ rè àgbà àṣàgbè ni wá. Ṣe understand? Tí ò bá dùn mọ́ mi nínú ni pé torí tá a bá ní pé tí n bá ní pé mo fẹ́ lọ síbẹ̀, ọlọ́mọ yẹ kí nǹkan tá a rò bẹ́ẹ̀ ṣe sọ kó ba nǹkan tá a rò jẹ́. Èmi fẹ́ bó ṣe èmi fẹ́ mú wá bí ó ṣe rí lọ́kàn mi. Mo fẹ́ kí wọ́n bá wa pè wá kó wá mú àǹtí wa náà kó mú dání wá. Torí ọ̀rọ̀ yìí.
Ṣé ẹ mẹ bí ẹ ṣé ẹ máa ń ta lè kì mọ́?
Òun àti ìyá ẹ̀ náà jọ ń gbé ń bẹ̀.
Ẹ mọṣẹ́ tó ń ṣe?
Pásítọ̀ ni.
Ẹ mọ ṣọ́ọ̀ṣì wọn?
Àdúgbò ẹgbẹ́ ibi tó ń jọ ń gbé náà Fọ́tò wà lọ́wọ́ mi, fọ́tò àǹtí mi náà wà lọ́wọ́ mi.
Ẹ ní fọ́tò wọn lọ́wọ́? Ń bọ̀. Ẹ já wo fọ́tò yẹn, ẹ bá wọn fọ́tò yẹn. Ẹ o sáwọn ni. Ẹ mú kejì yẹn, mú kejì yẹn. Ẹ ya, ṣé àǹtí yín nù?
Àǹtí wa ni.
Àǹtí yín nù, fìyín lẹ̀. Kí lorúkọ pásítọ̀ yẹn?
Adé, sorry. Banji.
Ẹ̀yin náà wò, ẹ mórúkọ, ẹ mórúkọ ọkọ àǹtí yín, ẹ kọ́ nù ìwé ni.
Ah, nígbà tí mi ò mọ̀, mi ò kò ń ṣe ọkọ ẹ̀gbọ́n mi, nígbà tí mi ò mọ̀.
Ah, ẹni tó wà lọ́dọ̀ la fọ́n dóde ọdún 10.
Ah, mi ò mọ̀. Èmi náà dẹ̀ gbéyàwó sílé, mo mọ̀ ìyàwó, mo mọ̀ fámìlì ìyàwó mi, àwọn fámìlì ìyàwó mi mọ̀ mi.
Nínú bí ìyàwó tí ń ṣe sọ tó ṣe pé rẹ ni.
Àwa gbà pé òun ló ṣe rẹ̀ bẹ́ẹ̀.
Bí ìyàwó tí ń ṣe pé rẹ ni.
Àwa gbà bẹ́ẹ̀. Ìdá ló pe rẹ̀ ní ẹrú.
Tẹ́ ẹ sọ. Kí lorúkọ pásítọ̀ ọ̀hún? Pásítọ̀
Adébánjí Ọládèjì.
Pásítọ̀ Adébánjí.
Adédèjì.
Adédèjì. Pásítọ̀ Adébánjí Adédèjì.
Sorry, Ọládèjì. Sorry.
Ẹ wò dáadáa, ẹ wò dáadáa.
Adébánjí Ọládèjì.
Pásítọ̀ Adébánjí Ọládèjì, níbo ni wọ́n ń gbé?
Ẹ̀fọ̀n Àlàyé.
Ẹ tún wọ́n gbé ní Ẹ̀fọ̀n Alààyè ní Ìpínlẹ̀ Èkìtì.
ìpínlẹ̀ Èkìtì.
Pásítọ̀ Adébánjí Ọládèjì tí wọ́n gbé ní Ẹ̀fọ̀n Alààyè ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ ti gbọ́ ohun tí àwọn ẹbí ìyàwó yín sọ. Àfẹ́ kẹ́ yọjú sí wa lágídígbò nílẹ̀ Ìbàdàn, kẹ́ ẹ sì máa gbé ìyàwó wọn náà ni.
Yeah. Ah, bó ṣe
Ìyàwó wọn tí wọ́n ti bímọ fún wọn, wọ́n sì jọ ń gbélé ni. Kẹ́ ẹ máa gbé àǹtí wọn tó jẹ́ ìyàwó tiyín bọ̀ wá. Pásítọ̀ Adébánjí Ọládèjì tí wọ́n gbé ní Ẹ̀fọ̀n Alààyè nípínlẹ̀ Èkìtì. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, ẹ bá wa pè wọ́n, ẹ bá wa sọ fún wọn wípé ọmọ Nàìjíríà ń retí wọn o níkànnì Àgídìgbò 88.7 FM. Tẹ́ bá sì ń bọ̀, ẹ má dá wá, ẹ gbé arábìnrin yìí lọ́wọ́ àti ọmọ tó bí fún yín, ẹ jọ máa bọ̀ wá kájọ yanjú ẹ̀. Bá jẹ́ pé Ọlọ́run kọ ìfẹ́ yín papọ̀ wá láti òde ọ̀run náà ni, kájọ yanjú ẹ̀ kó kúrò nínú ipò tó wà, káwọn ẹbí náà sì mọ̀ yín gẹ́gẹ́ bí ọkọ àǹtí wọn. Pásítọ̀ Adébánjí Ọládèjì tí wọ́n gbé ní Ẹ̀fọ̀n Alààyè Ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ mọ àdúgbò yẹn?
Ẹ̀fọn ni mo mọ̀.
Ẹ kàn mọ̀ pé ìlú Ẹ̀fọ̀n Alàyè ni. Wọn àmọ́ àdúgbò yẹn o, wọn àmọ́ àdúgbò yẹn o. A máa retí ẹni tó bá mọ̀ wọn, ẹ bá wa ṣíà rẹ̀ kó dọ́dọ̀ wọn. Ipa ń retí wọn. Àpòrí yín síkú, àpòrí yín fárùn o. Ẹ yọjú sí wa ká sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ń tùbí nùbí, kọ́lọ́n kó sì bá wa yanjú ẹ̀, kó ní kálukú ó sì mọ tó bá tọ́ àti tó bá yẹ àti gbèsè tó bá yẹ ká tún gbé lórí ọ̀rọ̀ arábìnrin, torí pé ipò tárábìnrin yìí wà, gẹ́gẹ́ bí àwọn ẹbí ẹ̀ ṣe sọ, wọ́n ló ti wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Kò ní dákẹ́. Tọ́ta rẹ̀ bá dákẹ́ sọ́dọ̀ yín o, níbo lẹ́ gbé sí? Kí lẹ́ sọ fáwọn ẹbí ẹ̀? Ẹ jájọ sọ̀rọ̀ papọ̀, ẹ jájọ kájọ lòfẹ́, kájọ lòfẹ́, kájọ lòfẹ́. Ọlọ́run ó sì ṣàánú fún wa. Pásítọ̀ Adébánjí Ọládèjì, a máa retí yín o. Ẹ ti gbọ́, ẹ ṣeun.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.